House of Assembly is taking what? Is taking advantage of Nigerians.
Àwọn House of Assembly wọ́n ń lo èyí tí í ṣe ọwọ́ agbára lórí ọmọ Nàìjíríà gbogbo.
Then senators are taking advantage of Nigerians.
Bákan náà, àwọn sínétọ̀ ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
The chairman of local government is taking advantage of Nigerians.
Àwọn èyí tó ń ṣe tó jẹ́ èyí tí ń ṣe chairman àdúgbò pẹ̀lú àwọn náà ń lo ọwọ́ agbára lórí àwọn ọmọ àdúgbò.
Then mo ní Yahaya Bello ṣì máa di Yẹ̀yẹ́ Bello.
I told you Yahaya Bello will become a mockery Bello.
Mi ò sọ fún yín.
For more prophecies and gospel news around the world, subscribe to 12 Star TV and turn on notifications.
The Lord said, "Why don't you appreciate me this morning, Marcus?"
Olúwa bẹ́ẹ̀ sọ fún mi wípé kí ló dé tó ò mọyì mi ní òwúrọ̀ yìí, Marcus?
Tó pọ́n mi lé, tó pọ́n mi lé.
Tó ò pọ́n mi lé ní òwúrọ̀ yìí.
Mo ní sá, mo ti pọ́n yín lé.
I said, "Sir, I have honored you."
Ó wá sọ pé lọ wo page 211 nínú ìwé tó kọ.
And the Lord said I should go to my book of Revelation,
Ìwé tá a rán ẹ̀.
page 211.
Kó sọ fún gbogbo àwọn ọmọ ìjọ àtàwọn Cele pé àsìkò ti tó.
And you should tell all the Celestial members and your church members that the time is now.
Oore ọ̀fẹ́ kan fún wa ti ká kúrò rẹ̀.
Because the grace upon us is being lifted.
Then ó dẹ̀ ní ilẹ̀ ti gba order.
Also, it says the land has taken order.
Every day la máa máa gbẹ́lẹ̀ ní Nàìjíríà, la máa máa ra pósí.
It has been said that every day people will be buried.
Ó ló máa wọnú Cele.
It said it will pass through Celestial Church.
Can you read it? Page.
The Revelation 24, 2024 book, chapter 22, page 211. The title is Churches in Nigeria. And the first church is Celestial Church of Christ. Celestial Church of Christ needs a lot of prayer this year because things have fallen apart for the past 22 years. 2, the Lord said he will pass through the church this year. 3, therefore, the church must pray against anything that will cause emergency convergence of members at Imeko this year.
It has happened. Gbogbo wọn tó ń ṣe ní Ìmẹ̀kọ náà dáwọ́ ẹ̀ dúró láti Thursday.
All what they ought to do concerning the Easter, they have to put it on hold indefinitely.
Olè náà lọ́dún mẹ́jà àti sister.
They even want to fraud again. The church must pray against any death in the house of their leader or shofar in 2024, 2025, and 2026.
Èèyàn mẹ́fà ló ń lọ nídìílé ẹ̀, èèyàn mẹ́fà.
It is 6 people that are going, and that their important personalities shall not be taken away. Ebenezer and Edith and their families need prayers. Mobina has caused a lot of trouble among the celestial hierarchy because he himself is not organized, and those working with him are also not ready to tell him the truth. All what they do is to grumble. There is no company in the world where they employ a blind person as a staff. There is nothing bad in disability. When you look at the book of Leviticus, he gave us the signs, what he wants from people in the spiritual realm. And that anybody having difficulties in seeing, walking, should not go to the altar. But today, reverse is the case. Those who think they can do all sorts of rubbish to deceive innocent Christians will not live to see the end of this year. Page 212. Then some prominent people are going to be buried too. Leviticus 19 and 20 and 22 and 23 dwells on how people are ruled and how they got to their promised land. This year in Celestial, a lot of homes will be broken. In London, Germany, America, many will be exposed to prostitution. After all, they are known for it already. There is going to be a lot of prostate cancers amongst shepherds. Increase in mental health issues, while some will be subjected into widowhood, as many will die by heart attack and high blood pressure. Many will lose their homes. Ephesians chapter 4 and 5. In Celestial Church, the Lord said, be vacant in Celestial Church.
The Church of Baba Owodunni needs a lot to do this year. They need to do more of evangelism and forget the law given to them by their father. They should go and read the book of Deuteronomy chapter 30 and 31. K2, Celestial Church of Christ, K2 needs restructuring with experienced leader. This time around, we need to come together. We should not run away from the truth. We should be ready to tell and face the truth, because one of the things that is missing in Celestial Church today is the truth. We need to be careful.
Thank you, sir. Can we go to page 216? Page 216.
Page 216 of Revelations 2024. The need to evangelize more is very important. And also the shepherd should train more shepherds. The church is due to have more branches in Nigeria and UK. Accountability is very important too. Let there be mutual respect amongst the spouses of leaders. Promoting fidelity within the community is essential for upholding moral values and maintaining harmony. Issues related to fornication and adultery should be addressed firmly and respectfully to preserve the sanctity of marriage and uphold moral standards. If care is not taken, they will bury 7 celestial members around London this year. They need to pray very hard against this. HOD, Head of Department UK Diocese. It's crucial for you to make significant changes because if current issues aren't addressed promptly, there may be chaos within the Celestial community in the UK during the first quarter. Shepherds should prioritize attending Bible lessons as their current actions are inadequate. Focus only on extorting money and indulging in improper behavior during visits to Nigeria. The purpose of contributions to the church should not be clear. The purpose of contributions to the church should be clear, aimed at assisting members in need rather than personal gain. Any desires for marriage within the Celestial community in London, America, and the UK this year should be discussed within the shepherds, involving a panel of 7 celestial women to reach a conclusion. It is essential to address factors discouraging young, young people from attending church, such as shepherd misconduct or lack of engagement in evangelism. Shepherds should be rotated every 3 to 5 years. They should refrain from maintaining multiple wives and concubines in line with biblical teachings. Focus should shift towards active evangelism rather than mere church attendance. Additionally, excessive dressing in the Celestial Church in London should be addressed with an emphasis on modesty. Establishing a Celestial Bible Institute in London and prioritizing Bible study over seeking favor through financial contributions would be more beneficial. These changes are necessary for the growth and integrity of the Celestial Church in the UK. Edward Parish needs prayer and unity. They should drop the spirit of high service. They should pray against accidents among the youth. They should reduce the money they spend on harvest and invest in scholarships for Nigerians. Edward Parish needs to have branches in Nigeria and London. They need to prioritize, to scrutinize all the prophets and prophetesses. They are the engine room of any celestial church. The youth should gather together and pray. CCC White City Parish, London. The shepherd needs, hallelujah.
Hallelujah. You need to read your copy very well.
Ẹ ní láti ka èyí tí ń ṣe ìwé ti ìfihàn ọdún yìí.
Ikú yẹn ò yọ ẹnikẹ́ni lẹ̀. Ìwàásù èmi yìí ò ní pọ́nyàn lé.
Today's sermon will not honor man.
Hallelujah.
Hallelujah.
Ẹ mo sọ̀rọ̀ kan fún yín lọ́dún kẹta.
I told you a word 3 years ago.
Ẹ kì í máa rántí.
It is just that you don't take cognizance of it.
Mo ní Yahaya Bello ṣe máa di Yẹ̀yẹ́ Bello.
I told you Yahaya Bello will become a mockery Bello.
Mi ò sọ fún yín.
Didn't I tell you?
Ẹ́?
Didn't I tell you?
Mo dẹ̀ sọ fún yín pé olè sì máa ja, olè máa ja Ambode, Ambode jalè, olè á tún ja Ambode.
I told you that Ambode has stolen and he too will experience same robbery.
Ṣé kò tí ì ṣẹlẹ̀?
Has this not happened?
Ẹ́?
Has this not happened?
Ó ní àbánikọ́ndá, ikọ́ kan ò lè jòkúta, ìròyìn ibi tí ẹ rò, ìròyìn ibi tí ẹ rò. Ó ní má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀. Má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀, má wo bẹ́ẹ̀. Àwọn àgbà òṣìṣẹ́ tó ní ká má máa ṣe bàbá kan. The topic for today,
Ẹ̀kọ́.
who are fond of taking advantage of people.
Àwọn ènìyàn fẹ́ láti máa lo ọwọ́ agbára lé àwọn ẹlòmíràn.
Taking an advantage of your neighbor.
Kó máa lo ọwọ́ agbára lórí èyí tí ń ṣe ẹnìkejì rẹ.
The House of Assembly is taking what? Is taking advantage of Nigerians.
Àwọn House of Assembly wọ́n ń lo èyí tí ń ṣe ọwọ́ agbára lórí ọmọ Nàìjíríà gbogbo.
Then senators are taking advantage of Nigerians.
Bákan náà, àwọn sínétọ̀ ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
The chairman of local government is taking advantage of Nigerians.
Àwọn èyí tó jẹ́ èyí tí ń ṣe chairman àdúgbò pẹ̀lú, àwọn náà ń lo ọwọ́ agbára lórí àwọn ọmọ àdúgbò.
Then the landlords are taking advantage of the tenants.
Bákan náà, àwọn onílé wọ́n ń lo ọwọ́ agbára lórí àwọn tí wọ́n gbà sílé.
The traders are taking advantage of the consumers.
Bákan náà, àwọn olùtajà, oníṣòwò tó ń tajà, wọ́n ń lo ọwọ́ agbára lórí àwọn tó máa rajà lọ́wọ́ wọn.
Then the drivers are taking advantage of the passengers.
Bákan náà, àwọn tó ń ṣe èyí tí ń ṣe awakọ̀, wọ́n ń lo ọwọ́ agbára lórí àwọn tó ń wọkọ̀.
The MC Oluomo is taking advantage of all the people and all the passengers.
Bákan náà, èyí tí ń ṣe adarí àwọn awakọ̀ pẹ̀lú, tí ń ṣe MC Olúọmọ, òun náà lo ọwọ́ agbára lórí wọn.
Then the other man that was lately buried was taking advantage of the Okada people.
The aide. Bákan náà, èyí tí ń ṣe igbákejì rẹ̀ tí wọ́n sin láìpẹ́ yìí, òun náà ó lo ọwọ́ agbára lórí àwọn ọlọ́kadà.
Hallelujah.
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 Then the shepherds are taking advantage of the church members.
Bákan náà, gbogbo àwọn olùṣọ́ àgùntàn, àwọn náà ń lo ọwọ́ agbára lórí àwọn ọmọ ìjọ.
Then the general overseers are taking advantage of the church members.
Àwọn adarí ìjọ pẹ̀lú, wọ́n ń lo ọwọ́ agbára lórí èyí tí í ṣe àwọn ọmọ ìjọ.
Hallelujah.
Hallelujah.
Even the chairman of the local government is taking advantage.
Bákan náà, àwọn alága àdúgbò, wọ́n ń lo ọwọ́ agbára pẹ̀lú.
Hallelujah.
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 When you look at the book of Deuteronomy 29, verse 4 to 10, taking advantage
Ní ká máa lo ọwọ́ agbára
is not too good in life.
kò dára nílé ayé ẹnikẹ́ni.
Don't take advantage of anybody.
Yé máa lo ọwọ́ agbára lórí ẹnikẹ́ni.
Even the marriage you are in today, you took the advantage of the young man because he's a young doctor, because he's a young pharmacist, because he's a young engineer.
Bóyá nínú èyí tí ṣe ìgbéyàwó rẹ, ó ṣeé ṣe kó jẹ́ wípé o lo ọwọ́ agbára lórí, nítorí pé o rí wípé ọmọkùnrin tó jẹ́ pé dókítà ni, ó jẹ́ wípé ẹni
And you, the lady, took advantage.
àtàbí ìwọ obìnrin náà ó lọ́wọ́, ó wá ń sọ fọ́kùnrin náà pé, ṣé o rántí wípé mo ti lóyún?
And you are telling him, do you remember I'm pregnant? You took advantage.
O ti lo ọwọ́ agbára lórí ọkùnrin náà.
Hallelujah.
Hallelujah.
Ọjọ́ mélòó la fẹ́ lò lé? Ó ní ọjọ́ mélòó la ò lò láyé?
How long will we live on earth?
La ò wẹ̀wù rere. They're taking the advantage.
Nípa lílo ọwọ́ agbára.
This was leading to a lot of people having no husband in London, in America, in Nigeria.
Èyí tó ti fa nǹkan tí èyí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọn ò fi lọ́kọ ní London àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
A lot of females are now single mother.
Àkàìmọye tó wà káàkiri tó jẹ́ wípé obìnrin yẹn nìkan ló ń tọ́ àwọn ọmọ.
Because she took the advantage of things that never belonged to her.
Nítorí pé ó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ó fi gba àwọn nǹkan tí kìí ṣe tirẹ̀.